Àṣé wọ́n ń kírun ni, wọ́n kírun ní títì express road. Àwọn tó bá mọ North dáadáa, wọ́n á jẹ́rìí sí ohun tí mò ń sọ yìí, tí mò ń sọ fún yín yìí. Ó gbomijé lójú mi lọ́jọ́ tá à ń wí. Gbogbo ẹ̀ wá stand still. Ẹ mọ bí ká sọ pé Ìbàdàn sí Lagos Ìbàdàn Expressway, ká wá ní Ìbàdàn Ifẹ̀ Expressway yẹn, kí ó tó time tán máa kírun lọ́jọ́ Friday, kí gbogbo àwọn tó ń kírun kí wọ́n bo títì, kí gbogbo mọ́tò dẹ̀ dúró. Bó ṣe máa ń ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. So nígbà tí wọ́n bá náà fẹ́ máa gba 50,000 ló sì pé Jésù lolúwa nu mọ́tò, pé ẹni tó bá ṣe bẹ́ẹ̀ yóò lọ sí yóò lọ ẹ̀wọ̀n oṣù 6, yóò ṣe ẹ̀wọ̀n tó ẹni tó bá tàpá sí òfin wọn yẹn yóò ṣe ẹ̀wọ̀n oṣù 6. Kí ni ká wá sọ àṣì ìgbà téèyàn bá ń travel tí wọ́n máa ń kírun lójú ọ̀nà? Ṣé rí i pé Ọlọ́run má yẹ kí ìyà àwọn tó ń darí wa ra. Ohun tí mo rí ni pé mo rí àwọn tí wọ́n ń pè ní bandit yìí, wọ́n ń pretend gẹ́gẹ́ bí ọlọ́kadà. So táwọn èèyàn bá ti gun ọ̀kadà wọn, wọ́n á máa gbé wọn lọ. Lójijì, wọ́n á wá ṣe bíi pé epo tán. So ìgbà tán bá ṣe bíi pé epo tán, tí ẹni tán gbé bá sọ̀kalẹ̀, pure vision ni ohun tí mo rí yìí, bá sọ̀kalẹ̀, ibi tán ti máa dúró yẹn, àwọn ará wọn ti wà ń bẹ̀. So bọ́n ṣe dúró báyìí, àwọn ará wọn á kọ̀ surround ẹni tí bí ni, wọ́n á kàn gbé ni. Ara irinṣẹ́ táwọn ará bí máa máa lò báyìí ní ọ̀kadà o. Mo rí border pé wọ́n cross border yẹn, wọ́n cross ẹ̀ wọ Ọ̀ṣun State yẹn bẹ́ẹ̀. Mo rí ìjà ẹ̀sìn, mo rí ìjà ẹ̀sìn tó ní agbára. Ẹ rí i pé àwọn gan-an ni wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Gbogbo ògo Ọlọ́run ni ó gbà á, ìyìn ọlá adápadà fàdẹ́dà. Tóbi Fásùgbà ló kọ mi. Mo kí yín o, lọ́kùnrin lóbìnrin, ibi ẹ ti ń wò wá jákèjádò àgbáyé, ọ̀dẹ̀ òdùnbí. Mo ní Prophet Tèmítọ́pẹ́ Solomon pẹ̀lú mi ní dédé àsìkò yìí. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Yes sir, mo kí yín, iléeṣẹ́ yín kó máa lọ wájú. Mo kí gbogbo àwọn tó ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àánú Ọlọ́run àti orí Jésù Kristi.
Àmín, ẹ ṣeun. Ní àsìkò tá a wà yìí, ǹjọ́ ní àwọn iṣẹ́ kan tẹ́ ẹ fẹ́ jẹ́ fáwọn èèyàn ìlú lásìkò yìí?
Bẹ́ẹ̀ ni, Olúwa fi ìran ńlá kan hàn mí níbi 4 to 5 days ago, tó dẹ̀ jẹ́ ìran tí ó ní agbára. Eléyìí dẹ̀ mú ìkìlọ̀ dání. Ìran tí Olúwa fi hàn mí ni wípé ní abala South West wa ń bí báyìí, ilẹ̀ Yorùbá ni scene yẹn ti fẹ́ ṣẹlẹ̀. Ohun tí mo rí ni pé mo rí àwọn tí wọ́n ń pè ní bandit yìí, wọ́n ń pretend gẹ́gẹ́ bí ọlọ́kadà. So táwọn èèyàn bá ti gun ọ̀kadà wọn, wọ́n á máa gbé wọn lọ. Lójijì, wọ́n á wá ṣe bíi pé epo tán. So ìgbà tán bá ṣe bíi pé epo tán, tí ẹni tán gbé bá sọ̀kalẹ̀, pure vision ni ohun tí mo rí yìí, bá sọ̀kalẹ̀, ibi tán ti máa dúró yẹn, àwọn ará wọn ti wà ń bẹ̀.
So bọ́n ṣe dúró báyìí, àwọn ará wọn á kọ̀ surround ẹni tí bí ni, wọ́n á kàn gbé ni. Ó di pé ó di àwátì nìyẹn. So ìyẹn wá ní í ṣe wípé kí ìjọba wa láàárín yẹn kí wọ́n ṣe àgbéyẹ̀wò lórí bí ọ̀kadà ó ṣe máa rìn ní àwọn ìlú kan, pàápàá jùlọ ní Ọ̀yọ́ State, in fact ní àwọn apá ibìkan gan ní Ọ̀ṣun State. Ọwọ́jà nǹkan tá à ń wíyà ní pẹ́ máa gbọ́ ní Ọ̀ṣun State. Àní pẹ́ máa gbọ́ níbẹ̀ pẹ̀lú ohun tí mo rí yẹn, torí mo rí border pé wọ́n cross border yẹn, wọ́n cross ẹ̀ wọ Ọ̀ṣun State yẹn bẹ́ẹ̀. So àwọn gbọ́dọ̀, and then àwọn òfin kan gbọ́dọ̀ wà tí wọ́n gbọ́dọ̀ gbé jáde lórí àwọn ọlọ́kadà yìí, time tí wọ́n gbọ́dọ̀ máa rìn, kí ètò ààbò kó dẹ̀ kó ṣe dáadáa, torí mo rí i pé wọ́n máa fẹ́ máa lo àwọn ọlọ́kadà yìí. So ohun tèmi kàn fẹ́ sọ ni pé mo fẹ́ rọ àwọn èèyàn wa. Èèyàn ń lọ síbi tó jìnnà, ó ṣátà ọ̀kadà, wá ṣátà ọ̀kadà yẹn, ó wá jẹ́ ọ̀kadà àwọn aráabí ni, àwọn ọmọ Fúlàní ìnà gbé tó dẹ̀ jọ́nà tó jìn. Ẹ mọ̀ bí gbà pé èèyàn fi okùn sọ́rùn ara ẹ̀ ní o, ó léwu o, pẹ̀lú ìbámu pẹ̀lú ní ìbámu pẹ̀lú ohun tí mo rí yẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú ohun tí Ọlọ́run fi hàn mí ni pé mo rí ìjà ẹ̀sìn, mo rí ìjà ẹ̀sìn tó ní agbára. Ohun tí a dẹ̀ lè avoid ni tí àwọn a lè avoid ẹ̀ níbàámu pé yàtọ̀ sí pé à ń gbàdúrà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní orílẹ̀-èdè la máa sọ pé àdúrà, whereas àwọn nǹkan kan wà tó yẹ pé ènìyàn need láti, àwọn èèyàn need láti kópa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórílẹ̀-èdè ni yẹ pé àwọn èèyàn need láti kópa, ṣùgbọ́n gbogbo a máa sọ pé àdúrà, àdúrà, àdúrà. Àwọn olóṣèlú wa, wọ́n gbọ́dọ̀ mọ ọ̀nà láti ensure wípé wọn ò dájà ìjà ẹ̀sìn sílẹ̀. Àwa aráàlú náà, a gbọ́dọ̀ mọ bá a ṣe máa ṣe tó yẹ pé àdájà ẹ̀sìn sílẹ̀. Àwa pásítọ̀ náà, wòlíì náà, a gbọ́dọ̀ mọ bá a ṣe máa ṣe tá àdájà ẹ̀sìn sílẹ̀, torí pé Bíbélì ní wípé ká máa gbé ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, ká máa gbé ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. That is what the book of Hebrews said. So a gbọ́dọ̀ ṣọ́ra gidigidi. So àwọn tí mo rí yìí jẹ́ ó lè bí mo ṣe ń sọ, ẹlòmíì lè máa wò pé kò ń ṣe ohun tó lè ṣẹlẹ̀. Àná ee ohun tí mo rí nìyẹn, but mo rí wípé ara irinṣẹ́ táwọn ará bíi máa máa lò báyìí ní ọ̀kadà o ní Ọ̀yọ́ State, láwọn ilẹ̀ South West wa yìí. So mo ń ránṣẹ́ sí gbogbo àwọn governor, governor Ondo State, governor Èkìtì, governor Ọ̀ṣun State, governor ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ń bí. Mo ń ránṣẹ́ sí wọn pé àwọn ọlọ́kadà yìí, a gbọ́dọ̀ ṣọ́ra gidigidi, ààbò yẹn gbọ́dọ̀ tún ṣe dáadáa. So ó gbọ́dọ̀ ní àwọn ibì kan gan tí wọ́n gbọ́dọ̀ jẹ́ kí ọlọ́kadà gbéyàn wọ̀, má di wípé wọ́n á ti pera wọn, á di pé tó ọ̀tọ̀ nìkan tá a máa sọ, ibi ò ní ṣẹlẹ̀ sí wa o.
Àmín, àmín. Ah, ọ̀dà ṣé ìyẹn bẹ́ẹ̀. Mo ní àwọn ìbéèrè kan, ṣé ẹ sì ní àwọn àsọtẹ́lẹ̀ àbí kí n béèrè àwọn ìbéèrè tó wà lọ́kàn mi?
Ẹ béèrè àwọn ìbéèrè tẹ́ fẹ́ béèrè sẹ́.
Mo ṣàkíyèsí pé ìròyìn gbé ọ̀rọ̀ kan jáde láìpẹ́ yìí tí wọ́n ti ń sọ pé àwọn aṣòfin wọ́n gbé àbá kan lọlé aṣòfin, FRSC àbí nǹkan gbé àbá lọlé aṣòfin, so that ẹni tó bá ń wàásù nínú mọ́tò yóò fẹ̀wọ̀n dúra tàbí kí ó san fáìnì. Kò mọ síbẹ̀ nìkan, wọ́n kó àwọn oríṣiríṣi àwọn nǹkan míì. Àwọn ẹgbẹ́ CAN náà sì sọ̀rọ̀ lórí ẹ̀ tí wọ́n sọ wípé láyé kò jọ ká wọ́n gbìyànjú ẹ̀ o. Ìhà wo ni ọ̀rọ̀ yẹn kọ sí yín? Ìgbésẹ̀ yẹn, ìhà wo ló kọ sẹ́yìn?
Ẹ máa rí gẹ́gẹ́ bí ohun tí mo sọ, mo ní mo Ọlọ́run fi ìran hàn mí pé lára ẹ̀ náà ni kún àwọn èèyàn ṣọ́ra lórí ìjà ẹ̀sìn. Ohun tí àwọn sẹ́nítọ̀ yìí tí wọ́n dágbálé, Bó tiẹ̀ jẹ́ pé ó dà pé wọ́n ní senator kan láti Ọ̀ṣun àti Èkìtì rádà, Yẹmí Dáramódù or something like that, àti kíní senator kan tán ní pé Bámidélé lórúkọ wọn. Ohun tèmi kọ́ rí ń bẹ̀ ni wípé Deuteronomy 32:29, ó nítorí pé wọn ò gbọ́n, torí pé wọn ò gbọ́n, iye wọn dẹ̀ ra, wọn ò ro ìgbẹ̀yìn wọn. Deuteronomy 32:29. Ohun tó wà ń bẹ̀ ni wípé ẹ̀rí àbá yìí ni pé misplace of priority ni. Ṣé ètò wàhálà tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè, ìṣòro tó dé bá orílẹ̀-èdè, ṣé pé kí wọ́n máa preach inú mọ́tò ni ó máa mú ìṣòro yẹn lọ? Preach inú mọ́tò ló wá jẹ́ ogun gangan tí gbogbo làásìgbò tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè. Last week ni wọ́n ní ọ̀gá wọn náà tó jẹ́ adarí wọn ní ilé aṣòfin ọ̀hún ní Senate kìíní ọ̀hún náà ni wọ́n tún ṣe ẹ̀fẹ̀ láàrin ara wọn pé ẹ̀yàn tó ń bára wọn ṣẹ̀fẹ̀ pé ẹnìkan ó massage obìnrin ní inú plane. Ẹ rí wípé bíi pé àwọn tó wà lókè yẹn tán ṣe kínní, ó kàn dàbí ọ̀rọ̀ pé wọn ò gbọ́n, wọn ò gbọ́n, iye wọn ra.
Ẹ tẹ̀síwájú.
Ó dàbí pé ẹyẹ sà, ó dàbí pé bóyá iye wọn ra tí wọn ò sì ro ìgbẹ̀yìn wọn, because ṣe ló dàbí ìgbà pé wọ́n fi ayé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fi ń tayò ọlọ́pọ́n, wọ́n fi ń ta lúdò. So ṣé ìyẹn ló kàn nísìn? Tí wọ́n bá sọ bẹ́ẹ̀, tí wọ́n bá sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, tí wọ́n bá sọ irú tán gbé àbá yìí, àbá yìí ò ní dúró, kò ní dúró. Bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ láàyè, kò ní dúró. But at the same time náà, àwa Kìrìsìtẹ́nì náà a gbọ́dọ̀ jí, àwa ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ jí. Prayer camp ló pọ̀, ṣùgbọ́n kò sí camp tá a ti ń dára wa lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Mo sọ pé àwọn senator méjèèjì tó gbé àbádòfin yìí, Christian náà máa pera wọn bẹ́yẹn. Ara ohun tá à ń sọ nìyẹn, Christian náà máa pera wọn. North lèmi ti school. Ó lọ́jọ́ kan, ohun tí mò ń sọ fún yín yìí, ó gbomijé lójú mi lọ́jọ́ tá à ń wí. Èmi àtọ̀rẹ́ mi bá jáde, ṣé wà pẹ̀lú mi sà?
Bẹ́ẹ̀ ni, mo wà pẹ̀lú yín.
A bá jáde, àṣé ó ti bọ́ sí time tí wọ́n máa kírun. So àwa kàn jáde, mo ṣáà rí tí gbogbo ìlú dákẹ́ lọ, express road, ojú ọ̀nà Mọ́kúá. Kí ló ṣẹlẹ̀? Gbogbo ìlú dákẹ́ rọ. Àwọn ọlọ́jà fi ọjà lẹ̀.
Ẹ tẹ̀síwájú. Àwọn ọlọ́jà fọjà lẹ̀.
Ṣé wà pẹ̀lú mi sà?
Bẹ́ẹ̀ ni.
Yes sir. Àwọn ọlọ́jà wọ́n fi ọjà lẹ̀, gbogbo ìlú dákẹ́ lọ. Mo bá rí tí gbogbo mọ́tò l'express tó ń travel ní gbogbo wọn bá dúró. Àṣé wọ́n ń kírun ni, wọ́n kírun ní títì express road. Àwọn tó bá mọ north dáadáa, wọ́n á jẹ́rìí sí ohun tí mò ń sọ yìí. Gbogbo ẹ̀ wá stand still. Ẹ mọ bí ká sọ pé Ìbàdàn sí Lagos Ìbàdàn expressway, ká wá ní Ìbàdàn Ifẹ̀ expressway yẹn, kí ó tó time tán máa kírun lọ́jọ́ Friday, kí gbogbo àwọn tó ń kírun kí wọ́n bo títì, kí gbogbo mọ́tò dẹ̀ dúró. Bó ṣe máa ń ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. So nígbà tí wọ́n bá náà fẹ́ máa gba 50,000 ló sì pé Jésù lolúwa nu mọ́tò, pé ẹni tó bá ṣe bẹ́ẹ̀ yóò lọ sí yóò lọ ẹ̀wọ̀n oṣù 6, yóò ṣe ẹ̀wọ̀n tó ẹni tó bá tàpá sí òfin wọn yẹn yóò ṣe ẹ̀wọ̀n oṣù 6. Kí ni ká wá sọ àṣì ìgbà téèyàn bá ń travel tí wọ́n máa ń kírun lójú ọ̀nà? Ṣé rí i pé Ọlọ́run má yẹ kí ìyà àwọn tó ń darí wa ra? Ẹ rí i pé àwọn gan-an ni wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀, because nígbà tí àwọn Kìrìsìtẹ́nì kan náà bá dìde lápá abẹ́yẹ pé kò sóhun tó jọ, kò sí tí ẹ mọ̀ pé àwọn kọ́lọ̀ ń jẹ́ kí ká má máa misplace priority ẹ scale of preference àwọn tó ń darí wa senate yẹn. Ẹ ti rí i pé o kọ́lọ̀ ń ṣàánú wọn ni wọn. Káì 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 káì, o ohun tó burú ńlá gbà ni.
Àwọn tó bá wà north á mọ nǹkan tí mo sọ yìí. Wọ́n máa express road á dúró ni for good gbogbo minutes tí wọ́n á fi kírun tán, trailer, everybody tó bá ń bọ̀ máa dúró ni.
Tó máa ń gbèyàn bọ̀ ní emergency nǹkan, bóyá nìkan kú lọ.
Àná máa dúró ni. Kí lẹ̀ ń sọ yìí? Àní kò sọ́nà. Ohun tí èmi fojú ara mi rí ni. Ìgbà tí mo délé báyìí, mo ní kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi wọ́n explain fún mi pé bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún pé Ọlọ́run gba ayé là, ṣàánú Kìrìsìtẹ́nì. Ah. Ó ẹni tó bá wà ní north, ohun tójú rí nìyẹn làwa ń sọ yìí. Tó mí pé àwa tá wà ní òkè ọya side bíbáyìí, ọ̀pọ̀lọpọ̀ ò rí àwọn nǹkan kan. So kò jẹ́ ìgbà míì tó bá sọ àwọn nǹkan kan, ẹlòmíì á wò pé kò kúkú kàn wá. Ohun tó ń ṣẹlẹ̀ ní north yẹn lágbára. So nínú ẹ̀ náà tún ní ká tún máa wàásù mọ́ nínú mọ́tò, pé táwa ti wàásù nínú mọ́tò ń sìn, á san 50,000 àbí ká ṣe ẹ̀wọ̀n oṣù 6. Wọn ò lè dá ìyìn rere dúró. Ẹni tó bá máa dá ìyìn rere dúró, ayé á dúró ni, ìjọba ẹ̀ á dúró ni. So ìyẹn dẹ̀ ń sọ fún wa wípé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ gan fúnra ewu ni. Religious war, tí a bá ṣọ́ra, ó máa ṣẹlẹ̀ tó dẹ̀ máa lágbára.
Religion war, ìjà ẹ̀sìn.
Bẹ́ẹ̀.
Ah, ó dà. Ọlọ́run ní jẹ́ ká rógun ìjà ẹ̀sìn, torí ogun yìí ṣe nǹkan tí wọ́n bára sọ̀rẹ́ rárá. A ní rí lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ó ṣe pàtàkì náà kí a ṣọ́ra lọ́kùnrin lóbìnrin, lẹ́sìn kínní, lẹ́sìn àwọn ẹ̀sìn gbogbo tó wà nílẹ̀ yìí. Ìyẹn gbọ́ tìta òjókòó. Láìpẹ́ yìí, ọ̀rọ̀ nípa ètò ààbò wa, à ń rí bí akitiyan ṣe wà nílẹ̀ Yorùbá, àwọn tí wọ́n ń jí gbé, a rí bí wọ́n ṣe rí wọ́n gbà á padà. Ṣé ètò ààbò ilẹ̀ Yorùbá yìí, ṣé ká retí pé láìpẹ́ láì jìnnà, yàtọ̀ sí eléyìí tẹ́ sọ pé ó tún fẹ́ máa rúbọ̀ yìí pẹ̀lú lílu ọ̀kadà, ọ̀nà tuntun tẹ́ sọ pé àwọn ajínigbé fẹ́ máa tún lò yìí báyìí, ṣé a sì máa ṣó sì máa wá sópin ilẹ̀ Yorùbá yìí, ṣó dẹ̀ sì máa wá sópin ní Nàìjíríà?
Ọlọ́run ni aláàbò wa, Olúwa ni olùṣọ́ àgùntàn mi ni o, ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Olúwa ni olùṣọ́ àgùntàn mi lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Mi ò mọjọ́ tí gbogbo ẹ̀ máa settle down, Olúwa ò sọ yẹn fún mi. Ṣùgbọ́n kí n má tàn wá, a sì máa máa rí àwọn event tó sì máa máa ṣẹlẹ̀ títí tí wọ́n fi máa dìbò. Bá a ṣe máa máa rí àwọn nǹkan tó máa máa ṣẹlẹ̀ nìyẹn. A lot of things, especially ẹ jẹ́ ká dìde àdúrà fún Ìbàdàn, àdúrà gidi, because a lot ni ó máa máa ṣẹlẹ̀, a lot ló máa máa ṣẹlẹ̀, a lot ló máa máa ṣẹlẹ̀.
Ẹ tiẹ̀ sọ kínní yẹn nínú àsọtẹ́lẹ̀ kan tó kọjá wípé ẹ̀ ń rí ìlú Ìbàdàn o, pé kán má fi ọ̀rọ̀ Ìbàdàn ṣeré o nípa ètò ààbò. Ẹ tẹnumọ́ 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 lọ́jọ́ náà lọ́hùn-ún.
Àbẹ́ẹ̀ ni, kò ń ṣe ohun tá a gbúdọ̀ fi ṣeré. Ohun tó wà ńlẹ̀ là ń sọ yẹn tí Ọlọ́run fi hàn. So bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀dà
Ẹ wo orú ìran tọ́lọ́run fi hàn mí sìn. 5 days ago ni mo rí ọ̀rọ̀ religious war yìí, kó tó di pé mo á ń gbọ́ ní news ṣe lánàá àbí ìjẹta or something, tí àwọn senator wa tí wọ́n ní ohun tó kàn nìyẹn báyìí. So ẹ rí wípé, but ṣé rí bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ kán máa kà á. Ẹ rí, torí wọn ronú ìgbẹ̀yìn wọn ni. Ṣe bẹ́ẹ̀ nìkan ti ṣe gbogbo post tán wáyé. Number one náà, senate president yóò ní padà síbẹ̀. So gbogbo post tán wá yìí, ó ní expiry date, ó máa expire. Wọ́n máa di former senator, wọ́n máa di president, ó di former president. Ẹnìkan ti wà ń bẹ̀rì tí ò dẹ̀ sí ń bẹ̀ mọ́. So tí wọ́n bá ronú ìgbẹ̀yìn wọn pé kí ni wọ́n á sọ nígbẹ̀yìn àwọn táwọn bá kúrò ń bẹ̀, kí ni ohun tí wọ́n máa máa sọ ní rere nípa wọn, nípa ọmọ iṣẹ́ rí. Ẹlòmíì á bọ́ sí ipò kan, á dẹ̀ tilẹ̀kùn mọ́ ìrandíran ẹ̀, àbí kó gbé ìrandíran ẹ̀ kó fi wọ́n sí abẹ́ ìpè àti ègún àti wàhálà. So ẹ rí wípé nǹkan tí èmi kàn máa sọ náà ni wípé kọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà ká má jẹ́ alátẹnujẹ. Èyí tá a jẹ́ alátẹnujẹ ti tó. Ẹ dẹ̀ rí i pé màlúùlì àtàṣà yìí karali makasai lapori akasakaliba kashandaraba. Mo rí ẹnìkan tó lórúkọ lórílẹ̀-èdè bá a ṣe ń sọ̀rọ̀ yìí, mo rí tí wọ́n fly ẹ̀ jáde, medical attention ló lọ gbà. Bẹ́ẹ̀ ni, Maruli asasayita, ẹnìkan tó ní agbára lára àwọn adarí sá tán gbé lọ, ó lọ gba ìtọ́jú ni lórí ẹ̀ tiẹ̀. Yà lórí ohun tí mo sọ lọ kó tó di pé Ọlọ́run fi ìran yẹn hàn mí. Àwọn tí mo fẹ́ sọ fáwọn èèyàn náà ni pé káyé wọn bá tá a jẹ́ alátẹnujẹ ti tó. Ṣẹ́rí, ká dẹ̀ nítẹ̀lọ́rùn, ká nítẹ̀lọ́rùn. Mo rántí nígbà tí mo wà ní school, máa ṣe rice, kò ní sí owó tá a fi rẹran, màá wá rí àlùbọ́sà. Àlùbọ́sà ní ẹran. Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé.
Àlùbọ́sà ò ní ẹran, màá rẹ́ sí dáadáa, màá rẹ́ sínú ọbẹ̀ ata yẹn. Ọ̀rẹ́ mi ó wá wá lọ́jọ́ kan, so change dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ló wá ní òun máa jẹun lọ́dọ̀ mi o. Òkè o, n bá gbé ọbẹ̀ àti èyí tí mo fi àlùbọ́sà tí mo fi ṣe ẹran. Ó ní, "So na onion be your own meat?" Àmọ́ ní na so. Ohun tí mo kàn fẹ́ mú jáde ń bẹ̀ ni wípé ká nítẹ̀lọ́rùn sípò tá a bá wà, ká má jẹ́ kí àtẹnujẹ bá ká kó kán fi ká fi àtẹnujẹ sọ ọ̀la wa nù. Sẹ́ni ohun tó ń dààmú ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. These people, wọ́n capitalize sí poverty orílẹ̀-èdè yìí. Òun náà dẹ̀ fi ń fi àwa ènìyàn tó fi ń fi ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú ìgbèkùn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run náà ti bẹ̀rẹ̀ o. Àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn máa náwọn dáná fún èèyàn. But the issue is, why can't we empower these people? Ẹ̀dáná èèyàn á máa wá jẹun lọ́dọ̀ mi, á jẹun lọ́dọ̀ mi láàárọ̀, á jẹun lọ́dọ̀ mi lọ́sàn-án, á jẹun lọ́dọ̀ mi lálẹ́. Honestly, why tá a ṣe fún ní nǹkan tóun gangan fi máa máa rí oúnjẹ jẹ? Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹlòmíì dẹ̀ ń ṣe dẹ́ pé wọ́n ó fi ayé ẹ̀ fi ń bàjẹ́ ni. Kẹlòmíì rántí ìtàn yìí sọ, oúnjẹ lásán lásán, porridge ló gba ló fi ta ogún ìbí ẹnu, ló fi tà dànù. So olóṣèlú ń lò. Nígbà tí olóṣèlú ń lò, àwọn ìránṣẹ́ Ọlọ́run náà tuntun ń lò nísìn, wọn á ní kán wá máa jẹun. Ẹlòmíì tẹ bá invite ẹ̀ sí program, tí ò bá ti sóúnjẹ, kò ní wá. Ẹlòmíì, mo mọ ẹlòmíì tó yẹ pé ìdí tó fi ń lọ Sunday service níbi tó ń lọ nítorí pé àmàlà wà tí wọ́n bá parí ìsìn. Wọ́n mọ̀ pé kò sí any spiritual benefit tí ìjọ yẹn ṣe fáwọn, ṣùgbọ́n torí àmàlà tó wà tó bá parí ìsìn òun ni. So kò dẹ́ ṣe pé bóyá àwọn ènìyàn wọn ò ní miss àti jẹun náà o, but one thing tó wà ń bẹ̀ ni wípé sẹ́rí, kò sí pele téèyàn dé tí ò bá ti sí ìtẹ́lọ́rùn, ó máa máa wà, ó máa máa tọrọ ni, kò sí ni wọ́n á padà ṣáà gẹ̀ẹ́tì ẹ̀ ní ṣá. So ohun tó wà ń bẹ̀ nìyẹn, kọ́lọ́run kó ṣàánú kíyè wá dẹ̀ kó tó pẹ́ jù.
Ṣé tẹ́ ń sọ báyìí ni wípé
Ètò ìdìbò ló ń bọ̀ yìí nísìn, wọ́n á tún pín rice, wọ́n á pín gàárì, àwọn èèyàn ó dẹ̀ gbà àtẹnujẹ.
Ṣé tẹ́ ń sọ báyìí wípé tí ẹnìkan bá sọ pé òun o ìránṣẹ́ Ọlọ́run lòun, òun sì fẹ́ máa pín oúnjẹ fáwọn èèyàn, iṣẹ́ burúkú ló ń ṣe, kì í ṣe iṣẹ́ àtọ̀dọ̀ Ọlọ́run, àbí?
Kò ń ṣe, honestly, kò ń ṣe gbogbo wọn, but kíní yìí wọ́n ń lò, àwọn míì ò ṣe pẹ́. So, ìdí nìyẹn tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn wá. Bíbélì ní wípé yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Nínú Kristi ni ìmọ́lẹ̀ wà ní tòótọ́, ṣùgbọ́n ṣé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí náà ni ìránṣẹ́ Ọlọ́run tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run? Ẹlòmíín lo kíní láti fi ṣe àwọn nǹkan kan. So nǹkan tẹ́mi máa kàn ń ṣe gbogbo wọn actually, but the point is, àwọn èèyàn kó ló di pé wàá máa lọ bì kan torí ẹran, torí rice, torí àmàlà, gbàdúrà tálẹ́ nìyẹn jẹ́ gan. Ṣé ìṣebi tí wàá lọ tí wàá ti sọ ògo ayé ẹnu dànù, ògo tó yẹ pé wọ́n gan ò tí ì rí lò. Ẹ wo bó ṣe jẹ́ nìyẹn, káwọn èèyàn wá ṣáà má fi àtẹnujẹ gbọ̀nrí ayé wọn dànù kúkú àìtọ́jọ́. Ohun tèmi àsọ ń bẹ̀ nìyẹn.
Ó dáa, ibi ọ̀rọ̀ dé yìí, ẹ fún àwọn èèyàn ní àmọ̀ràn ká tó máa lọ lórí ètò yìí.
Rálá sakalida bakashada bẹ́ẹ̀ ṣe fẹ́ béèrè àmọ̀ràn yẹn. Then mo ìran yìí lọ sí Nollywood star, kákan gbàdúrà fún wọn lórúkọ Jésù. Àjálù ibi òjijì lórí pé ẹni àgbo nǹkan tí ò tí ì gbó mu bí mo rí ọmọ àgùntàn tí ò tí ì gbó tọ́ dẹ̀ dédé announce, and it has to do with the Nollywood, àwọn olóṣèré àbí kí lẹ máa ń pè wọ́n yẹn. Kò dẹ́ ṣe ẹni tó tí ì dàgbà, ó dẹ̀ kọ́dún yìí tó dẹ̀ parí dẹ̀ ni between now sí January tẹ́ pé á káwọn èèyàn lára pé à kí ló ṣẹlẹ̀ sí lágbájá, kí ló ṣẹlẹ̀ sí lágbájá, and that has to do with death anyway. So kọ́ gbàdúrà Lórúkọ Jésù, ikú àìtọ́jọ́ lágbo yẹn, Ọlọ́run rè dànù.
Àmín.
Olúwa ò ní fàyè gbà lórúkọ Jésù. Ọ̀rọ̀ àmọ̀ràn mi náà ni pé Jésù ni Olúwa, ó ní òtítọ́ àti ìyè. Káwọn sẹ́nítọ̀ wa náà dẹ̀ gbọ́, kò sí nǹkan kan tí wọ́n lè ṣe láti fi dá ìyìn rere dúró. Ìyìn rere máa máa tẹ̀síwájú sí ni lórúkọ Olúwa.
Àmín. Ẹ pè nọ́mbà yín.
Nọ́mbà mi náà ni 08116038917, 08116038917.
Tọ́ ọ̀dà, ẹ ṣeun o, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ọ̀rọ̀ leléyìí, ẹ̀yin èèyàn wa, a nílò láti fi àdúrà kún ohun gbogbo tá a bá ń ṣe. Bá a bá sì ṣe ń fàdúrà kún tó, ká tún gbé ìgbésẹ̀. Ogun ẹ̀sìn ò ní jà wá o nílẹ̀ yìí o, torí kì í ṣe ń tó dáa rárá. Ìyẹn bẹ́ẹ̀, Ọlọ́run á sì dúró tì wá délẹ̀délẹ̀ lágbára Ọlọ́run. So ẹ ṣeun sà. Tóbi Fásùgbà ló kọ tèmi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ máa pín fáwọn ẹlòmíín náà lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélujára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.